Ah! Mùsùlùmí ń gbàwẹ̀, mi rí gbà.
Yes.
Àwọn Kírísítẹ́nì náà ń gbà, mí tí gbà. Mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ tèmi báyìí.
Okay.
Gbogbo ìwà burúkú, ìwà pálapàla ọwọ́ mi ò ní mo fẹ́ wá sun léni o. Ànábì, bá mi sùn o. Jésù, bá mi sùn o. Clubbing. Ah! Lálálẹ́ Friday wà lọ. Ah! Olóṣó, olóṣó wọ́. Sani Sátánì, tẹ́tẹ́ títa. Ah! Ah! Géèmù àbẹ́tẹ̀ rèé, tẹ́tẹ́. Pàtó. Wo. Ṣùgbọ́n ṣe mí, má ṣe nìkan kan, ibi ó ti ń bọ̀. Fùrọ̀ wíwò. Ah! Fùrọ̀. Fùrọ̀. Ah! Ọmọ ilé àlè díẹ̀ o. Má lè gbàwẹ̀ tán báyìí, àwọn ọmọ onídìí bọ̀ sí àdúgbò mi, ṣọ́ máa lè jẹun. Ah! Dúró báyìí ná. Ah! Ọyàn wíwò. Ah! Ilé àlè díẹ̀ o.
Run o, run o.
Wàláì mi lè gbàwẹ̀ tán, ọyàn wíwò.
Kàsálí, Kàsálí,
Kí ló ṣe?
Ọ̀rẹ́.
Jẹ́ jẹ́ kí n wò.
Mo fẹ́ Mo wá sun gbogbo kínní ni kí n lè bẹ̀rẹ̀ àwẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀.
Ọyàn wíwò.
Mo fẹ́ sún.
O fẹ́ kíkọ ẹ̀.
Mo fẹ́ sún.
O fẹ́ sún.
Mo fẹ́ sún.
Ló ń sápò lẹ́kọ̀ọ́ tó mọ̀ wẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn.
Kò sí nǹkan kan lọ́kàn. Kò sí.
Kàsálí.
Ọ̀rẹ́, má ní sùúrù.
Kàsálí.
Mo fẹ́ gbàwẹ̀.
Fùrọ̀ wíwò.
Wàláì, mo fẹ́ sún ni.
Kàsálí.
Wàláì tàláì.
Tó mú sápò.
Làsíláwà, mo fẹ́ sún ni.
Ọyàn wíwò, o mú sápò.
Mo fẹ́ sún ni sẹ́.
O fẹ́ sún.
Wàláì, mo fẹ́ sún ni. Mo fẹ́ gbàwẹ̀ já.
O fẹ́ sún. Ìyá àgbà, máa sún kí máa wẹ̀.
Mo fẹ́ gbàwẹ̀. Wàláì, mo fẹ́ gbà.
Máa sún kí máa wọ̀ ẹ́. Ọyàn wíwò nígbà àwẹ̀.
Máa sún. Wàláì, mo fẹ́ sún náà ni.
Kàsálí, kò lè fi gbogbo sílẹ̀.
Mo fẹ́ sún ni, jẹ́ n sún. Máa lọ, máa sún.
Ìyá sún kí máa wọ̀ ẹ́.
Máa lọ sẹ́, máa Ṣó trust mi ni, ọ̀rẹ́?
Sún kí máa wọ̀ ẹ́.
Máa sún sẹ́. Ní sùúrù, àní máa sún. Ah,
Kàsálí, máa ju ẹ lọ múlẹ̀.
Who do me like this?
Ìyá.
Who do me like this?
Ní sùúrù.